Saheed Òṣùpá látàrí bí ó tún ti kẹ́kọ̀ọ́ gboyè níléèwé gíga Fásitì Ìbàdàn. Ẹ kú oríire o. Gbajúgbajà olórin fújì nni Akóredé Babátúndé Okunola, tí ọ̀pọ̀ mọ̀ sí Saheed Òṣùpá náà wà lára àwọn tó kẹ́kọ̀ọ́ gboyè níléèwé gíga Fásitì Ìbàdàn tí a mọ̀ sí UI lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 15 oṣù kọkànlá ọdún yìí. Níṣẹ́ lẹ́sẹ̀ ògbèrò nínú ọgbà iléèwé náà. Gbajúmọ̀ olórin fújì náà Akóredé Babátúndé Okunola, Saheed Òṣùpá, ló kẹ́kọ̀ọ́ gboyè ìjìnlẹ̀ ìmọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú, BSc in Political Science, tó sì wà lára àwọn akẹ́kọ̀ọ́jáde níléèwé gíga fásitì náà níbi tí wọ́n ti gbé ọwọ́ oyè lé lórí níbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́gboyè ilé ẹ̀kọ́ náà tó wáyé lọ́gbà Fásitì Ìbàdàn. Gbajúmọ̀ akọrin náà bọ́ sí ojú òpó Instagram rẹ̀ ló bá fọn rere rẹ̀ fún gbogbo àgbáyé pé òun ti di bàbá olóyè tuntun lẹ́ka ètò ẹ̀kọ́ nílẹ̀ Nàìjíríà báyìí o. Ó ní òun ti kẹ́kọ̀ọ́ gboyè. Ṣé ìgbà àkọ́kọ́ Saheed Òṣùpá nílé ẹ̀kọ́ nìyí ni, tàbí ó ṣe dàbí ìgbà tí kò lọ sílé ìwé rí ní ọ̀rọ̀ bí ìbéèrè tí àwọn èèyàn kan ń béèrè lábẹ́ àkọlé àti àwòrán tí Òṣùpá fi kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́gboyè ìmọ̀ ìjìnlẹ̀. Ṣé inú ẹni kì í dùn kí èèyàn pamọ́ra? Níṣẹ́ ni Saheed Òṣùpá àtàwọn akẹ́kọ̀ọ́ akẹgbẹ́ rẹ̀ ń ya fọ́tò tí wọ́n sì ń fi ayọ̀ wọn pẹ̀lú ẹ̀rín lẹ́nu wọn hàn. Saheed Òṣùpá tó jẹ́ ẹni ọdún 52, 52 years báyìí, ṣe lálàyé nínú àtẹ̀jáde tó fi sí ojú òpó ayélujára ìkànnì Instagram rẹ̀. Níbẹ̀ ló ti sọ pé ìpele òṣùwọ̀n ìjáfáfá ìmọ̀ ẹ̀kọ́ kejì tí òyìnbó ń pè ní second class upper ni òun gbé jáde ní ilé ẹ̀kọ́ náà. Ọdún 1987 ní Saheed Òṣùpá jáde ilé ẹ̀kọ́ girama kí ó tó tẹ̀síwájú lọ sí ilé ẹ̀kọ́ gbogbonìṣe Polytechnic Ìbàdàn láti gba ìwé ẹ̀rí Ordinary National Diploma nínú ẹ̀kọ́ ìmọ̀ nípa àkóso okòòwò, ìyẹn Business Administration, lọ́dún 1992. Saheed Òṣùpá ló darapọ̀ mọ́ àwọn àgbààgbà òṣèré tí wọ́n ti ṣáájú fi àdágbà ẹ̀kọ́ tì síbì kan láti ọdún díẹ̀ sẹ́yìn. Òun àti àwọn ọ̀tọ̀kùlúùlú náà ni wọ́n sì jọ kẹ́kọ̀ọ́ gboyè.